Ẹ̀yin fans mi, good morning. Ẹgbẹ́ kí lẹ ṣe? Ẹgbẹ́ olówó lèmi ṣe o. Ẹ̀yin ẹgbẹ́ kí lọ kó ṣe? Òsì lẹ ń ṣe. Ẹgbẹ́ kí ló fẹ́ lọ́jọ́ yẹn? Wọ́n máa fọkó ṣiṣẹ́ léṣe. Wá ẹjọ́ ń gbé yín débẹ̀. Kọ́lọ́njà máa ṣoore fáwọn tó máa máa mọ̀. Make I love who go love me. Make I no go love who go lie, who dey lie for me. No go leave who love you, follow who dey lie for you. Ẹ wo ọwọ́ wa ló ti gbowó movie. Tó bá ti fẹ́ drop movie, they will drag me and my home. They used to drag our home so they can blow, they can trend. Nítorí ẹ fẹ́ kọ́ wo movie yín, ẹ máa drag home wa. Me and you no fight, we are okay. Mi jẹ́ ọmọ tí unfollow mi normal normal tẹ́lẹ̀, nítorí pé mo ní mo fẹ́ mú ìyàwó mi lọ UK, o unfollow mi. Ẹgbàá mi tó yọ lọ́run, drag me, you drag my home. That's why I drag you online. When you are dragging me in my home, inside my home, you don't oh jẹ́ kí ìyàwó mi gan kó gbádùn mi mọ́. That's why I drag you online. When you are dragging me in my home, inside my home, you don't oh jẹ́ kí ìyàwó mi gan kó gbádùn mi mọ́. Ẹ fàyàwó mi mọ́ra, ó wà náà tó fàyàwó mi mọ́ra, ó bà mí jẹ́ fún, ó sọ̀rọ̀ tí ò dáa fún. Now my wife still love me back. Una dey vex. Ẹ wo ẹgbẹ́ kí lọ kó ṣe? Ẹ fọlọ́kọ ọkọ lọ́kọ lẹ̀ tó bá yìí jẹ́ ìgbó mọ̀ pọ́kọ lọ́kọ ló fẹ́ kílé tó ń dààmú ọkọ lọ́kọ, òun drag ìyàwó tó lọ́kọ. You are there to say here you are dragging us. Please, when you want to drop your movie, that you drag us, you must drag us. Why must you drag us? Ẹni tó ti blow ti blow, ẹni tó ti lógo ti lógo. Ó wà nílé ọlá, ó tún sáré ó lọ bá Fọlá. Ṣé Fọlá lọ́lá ni? Ó wà nílé ọlá, ó sáré lọ bá Fọlá. Ṣé Fọlá wà ní ọlá? Fọlá gan wọlá. Calm down, I dey tell you something. Ẹ bá fẹ́ ṣe movie, má máa fi movie àti inú ilé yín. Bẹ́ẹ̀ gbogbo yín ṣe ń ṣe nìyẹn. Ọwọ́ wa lẹ ti máa gbowó movie. Tó bá yẹ tún náà fún yín kankan náà, ẹ fún yín lówó. Gbogbo owó lẹ ti fi ṣe movie, ẹ ti ṣe gbogbo ẹ̀ káàkiri ṣe kíni. Ó yá, tó bá tí wàá fẹ́. Madam, wa if you don't want me to drag you, don't drag me. Hello, don't just come and drag me because àbí wàhálà na jẹ́jẹ́ wàhálà dey sleep. Jẹ́jẹ́ ni wàhálà máa ma sùn. Ẹ̀yin ẹ̀ máa wake ẹ̀. Don't drag me. If you don't want me to drag your career, máa drag yẹ débi pé aṣọ àfàyà lára ẹ̀. Aṣọ yìí wà ní fàyà o. Don't drag me. Èmi ọmọ ọlá, ìwọ tó wà lé ọlá tó ń wá Fọlá lọ. You are dragging your helper, you are dragging me, you are dragging my home. Stay where you are. Eh? Build your tomorrow. Try and be a good woman. Try, don't be a abatek woman. Ó ti yé, build love, please. Yeah, sendation many inspiration nílé wa, ilé wa dùn. Yeah, gbọ́, we love everybody, we love each other. Don't break ilé wa, ilé wa dùn. Yeah, gbọ́, we love everybody, we love each other. Don't break rules. Eh? Don't break the ladder. Eh? Ẹ má yọ wáyà lára transformer, ẹ jọ. Now we plenty before, now mélòó ní báyìí? Eh? You mingle with my wife, eh? My wife mingle with you. Ká tó mọ̀, o máa ma gbọ́ tẹnu mi, o máa ma sọ fún ìyàwó mi, o máa ma gbọ́ ti ẹnu ìyàwó mi, o máa sọ fún mi. You want to scatter my home? We love you, you don't love yourself. You stress yourself. Eh? You don't value us. Yes, you stress yourself. You dey stress us like this gan sef. Na you be your own problem. Madam Sajẹ lóye kọ́ máa pè ẹ́ àbí ìyá Rainbow? Ìyá Rainbow burú, ìyá Rainbow burú láyé, ọkọ̀ nǹkan burú nu fíìmù ni. Ó simple rárá. Lọ́lá di lọ́lá ìdíjẹ àwọn orun kí Òṣòdì òkè. Hello, Madam Dragon, life is simple. Ìwọ na wahala. You no see your iyale, your iyale post me when I dey sleep. Wahala dey sleep. You see, even inside plane, wahala sleep. Make you know say life, even life no want wahala. Na money life want. I no want wahala. Na money I want. Wahala dey sleep. You go wake am. No be you wake me? I give you money, omo ṣe wá. Normal normal, we scope each other. Adẹjọ́ mọ́ra. Okay, mi ò dẹ̀ sọ́ di hook up nìyẹn, mo sọ́ di reality. Mo gbé ẹ sílé jọ́n wá ní kẹ́ ẹ yọ fún mi lọ ní ṣe fẹ́ yọrùn mi lọ ni. Oh, you say you love me, you love me. I dey see you dey post different different man. You love me, I dey see you dey different. Ìrìn ẹ pọ̀ jù, mi ìmọ̀nà ẹ. Person wey dey drag, if she drag you, if you me, I dey see you dey post different different man. You love me, I dey see you dey different. Ìrìn ẹ pọ̀ jù, mi ìmọ̀nà ẹ. Person wey dey drag, if she drag you, if your ìyálé drag you, ò ní lọ́sẹ̀ kan lọ́dọ̀ mi toró òun lọ́jọ́ ọ̀la mi àkọ́kọ́. Ó ti yẹn máa tò sẹ́yìn ẹni ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn, ẹlẹ́ẹ̀kẹfà, títí dórí 10. Even wọ́n ẹ̀pọ̀ tẹ́lẹ̀, ó ti lé wọn gbẹ́jọ́ ẹ tiẹ̀, ó ti ṣe ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ movie industry pattern, ó ti fi lé gbogbo àwọn ìyàwó mi lọ. Ó lè lẹ́yọ̀ kan tó kù yìí lọ. This one, you no fit pursue am. Òpómúlérò sẹ́nẹ́sàn ni màmá ṣe ó lè lé lọ. If mama say drag you once, you are gone. Respect who allow you, may stay there. If you comot for there o, if you comot for there o, no, dem dey allow you stay. See, let me tell you something. Na you dey look for glory. Ògo ni mí, wo mi, wo mi, look me. O ṣáà rogo lára mi. Ìgbà tó lóyún fún mi, láì pẹ́ everybody dey run follow you. You dey do movie. Na continuity you be before. Kó tó lóyún fún mi. As I give you belle, you turn to actor. Wá different different actress and actor, they are mingle with you because I'm a glory. Ògo ni mí. Wá ọmọ ọlá ni mí. Owó wà nínú ilé ọlá, òun wá Fọlá lọ. Do you know? O mọ̀ pé Fọlá look for ọlá. Wàá mọ̀, don't worry. Ọmọ ọlá lọ mí, Mr Money. Èmi gangan ni Mr Money. Let me tell you something, gbàgbé. Tọ́rọ̀ bá ti tọ́rọ̀ ló máa gbọ́ pé let me tell you something. Tóbìnrin bá ti ń sẹ́ pé ọkùnrin, obìnrin ọkùnrin ò fọ́hún kankan. Tóbìnrin sẹ́ pé ọkùnrin ò fọ́hún kankan. Àní ní ni. Àní ní obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn tó ń síwájú yín ò ṣe bẹ́ẹ̀.
Eh? You tell me say my wife dey use juju for me. Eh? You tell me say my wife dey use juju for me. So na him make me no dey hear word. Pé kò tó bá ti sọ ni mo máa ń gbọ́. I don't want to lose my wife. I tie my wife. Ẹ jọ̀ọ́ lọ́wọ́, mo fi nǹkan tí mo ní mo fi dè ìyàwó mi mọ́lẹ̀. Ìyàwó mi náà bá ní fi nǹkan tó ní ó fi dè mí mọ́lẹ̀. That is it. Ẹ jọ díẹ̀ díẹ̀ jọ dá ló. Ṣé ń gbọ́? Mo gbé yín débẹ̀ ni. Hello. Mọ̀nká tó ń ṣe o. I love who love me. Then I respect who respect me. I boost your glory. I boosted you. I help you. I loved you. You disgrace the love. You go dey power for me. You go dey power for me. Dey disgrace my home. Dey drag my home for inside. Wàá máa lọ ṣe bí pé o love online. Tó bá ti wá dípò ti drop movie, wàá tún wá lọ drag wa online. Wàá máa bẹ̀bẹ̀. Must you beg? Must you beg after you do all this thing finish? It's not good. Don't drag my home. Don't make me lose my home. Ṣo lè dúró ṣá? Ṣo lè dúró? Ṣo lè dúró? Baby, ṣo máa dúró? Ó wà ilé ọlá, òun sáré, òun sáré táìlè fọlá. Eh? You dey inside ilé ọlá, you dey run follow Fọlá. No, no, say Fọlá sef still dey find ọlá. Eh? Now, okay now, ṣé o bímọ fún mi? Ṣé yẹn ni ká máa post ọmọ lójoojúmọ́ ni? Ìjọba ọmọ pé 3 months ẹ ṣe photoshoot, ọmọ pé 6 months ẹ ṣe photoshoot, ọmọ pé 1 year ẹ ṣe photoshoot, ọmọ pé 2 years ẹ ṣe photoshoot. Ẹ ti ẹ cover ògo tọ́lọ́run fún wa. Ẹ má kà sí ẹ díẹ̀ díẹ̀ ni. Ògo tèmi lèmi ń lò lọ, ìyàwó ọmọ ẹ náà máa rógo tí wọ́n lò. Èmi mo bímọ, èmi mo lọ́mọ mi. You go dey drag me because of my children. Why you drag me because of my children? Ṣe bó kàn bímọ fún mi ni? You just born them for me. Ọlọ́run ló ń sọ ẹ́ ní ọlọ́kọ̀. Èmi gangan ni mo repo sí mọ́tò. Èmi ni mo tọ̀. Ọlọ́run kọ̀ sí ẹ lọ́lọ́kọ̀ ni. Èmi ni mo tọ̀. Now they drag me say I no post my boy. Now ọmọ mi ṣe birthday, o drop movie. Ṣé kò yẹ kó drop movie láti last week? Kó dẹ̀ kó mọ́ dẹ̀ ṣe birthday lẹ́nìí. Ẹ̀ ń fọmọ promote, ó ní post movie, o drop movie. Ṣé kò yẹ kó drop movie láti last week? Kó dẹ̀ kó mọ́ dẹ̀ ṣe birthday lẹ́nìí. Ẹ̀ ń fọmọ promote, ó ní post movie, kí n post birthday ọmọ. Jọ kí la fẹ́ post? Ṣógo ló ń wá, àbówó, àbọ̀mọ, àbò fẹ́ pẹ́ láyé, gbogbo ẹ̀ náà là ń wá bọ̀ ẹ̀ kọ́nù òye yẹn má wà wà kú wa. Èmi ò lọ rí ikú rí o. You ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. You post your boy for your day, respect the boy. That day you have to respect the boy. Òun post ọmọ ẹ, a bá ti stroll lọ báyìí, píṣọ ọmọ ẹ mẹ́ta, movie ẹ kan. Òun post ọkọ ẹ gan, òní yẹn àti drop movie o. Mo ti ń bọ́kọ mi jà, wọ́n ti ń drag, wọ́n ti ń drag wọ́n torí movie o. Ẹnìkan fún mi ní 500,000, 1.5 million kan, fago 1 million yìí kọ́. Ṣé o ṣe màá lọ print bank statement o? Àbọ̀ burúkú fẹ́ ṣe ni. Tó bá ti di wèrè lóbi máa ní ọkùnrin òfóun kankan mọ̀ bó lórí burúkú ni ẹni. Laptop tí mo fún ẹ gan pé kó máa fi kọ ìwé, kó máa fi kọ àjọsọ.